Ọba wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, èyí tó mú mi rìn ní ayọ̀ àtàlàáfíà. Fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi rìn ní àtàlàáfíà, fọwọ́ agbára rẹ lórí ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tó kọjá lọ, èyí tí ó mú mi rìn àjò ayé rẹ nínú rẹ̀ ní àtàlàáfíà, èyí tí ó ṣe mí lógo nínú rẹ̀ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, èyí tí ó tún mú fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi bẹ̀rẹ̀ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, èyí tí ó tún darapọ̀ pẹ̀lú mi láti mọ ṣe mí lógo nínú rẹ̀, láti mọ bùkún mi nínú rẹ̀. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gba ọpẹ́ àti ìyìn. Èmi júbà rẹ mú kọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ní forúkọ rẹ àtóbi jùlọ, ògo ní forúkọ olóore ọ̀fẹ́, ẹ̀mí mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 12, a kà ẹsẹ̀ 29 dé 32, dé 31, orí 29 dé 31, Exodus 12, a kà 29 dé 31. Ó sì ṣe láàrin ọ̀gànjọ́ ni Olúwa pa gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Egypt, láti àkọ́bí Fáráò lọ tí ó jókòó lórí ìtẹ́ rẹ̀ títí ó fi dé àkọ́bí ẹrú tí ó wà ní túbú àti gbogbo àkọ́bí ẹran ọ̀sìn. Fáráò sì dìde ní òru, òun àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ará Egypt. Igbe ńlá sì ta ní Egypt nítorí tí kò sí ilé kan tí ènìyàn kò kú. Ó sì pe Mósè òun Árónì ní òru, ó sì wí pé, ẹ dìde kí ẹ jáde lọ kúrò láàrin àwọn ènìyàn mi àti ẹ̀yin àti àwọn ọmọ Ísírẹ́lì, kí ẹ sì lọ sin Olúwa bí ẹ ti wí. Orí ọ̀rọ̀ tá a gbéyẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, Ọlọ́run rántí mi sí rere, ogun jíjà àti ìdààmú kì í ṣe tèmi mọ́. Ẹ̀yin tẹ́ pé aráyé ló lórí ogun àti ìdààmú ayé mi, ìparun òjijì dé bá yín láìsí àánú. Ọlọ́run ti rántí mi sí rere, ogun jíjà àti ìdààmú ayé mi ó parí. Ta wá ní àwọn ẹni náà tí wọ́n ń pera wọn ní ogun àti ìdààmú ayé mi, ìparun òjijì ó dé bá ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ nínú wọn láìsí àánú. Èyí ni ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò ní àárín ọ̀sẹ̀ yìí. Nítorí wípé kí ni oṣù kẹwàá tí a mú yìí, ó jẹ́ ìrìnàjò ògo ńlá, èyí jẹ́ pé Ọlọ́run rántí àwọn àyànfẹ́ rẹ̀ sí rere láti gbà wọn pátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun jíjà, àwọn ayọ̀lẹ́dà náírà afọgúnjà ní apọ́nilójú àfinisíṣẹ́ àfinisẹ́lẹ́yà. Èyí tó jẹ́ pé kí ni pẹ̀lú ìgbàgbọ́ ọgbọ́n lè mọ fọwọ́ sọ̀yà wípé kí ni nínú Ọlọ́run èbí bọ́ lọ́wọ́ ogun jíjà àti ìdààmú ọjọ́ pípẹ́. So fún ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu afọgúnjà ní ayé mi, ìparun òjijì láìsí àánú ọ̀yà òde báyìí. Èyí ló ṣẹlẹ̀ nílẹ̀ Egypt lọ́jọ́ kìdáná nígbà tọ́lọ́run rántí àwọn ọmọ Ísírẹ́lì wípé kí ni ó ti tó àkókò fún wọn láti kúrò lóko ẹrú. A rí pé kí ni tó ṣẹlẹ̀, ó gbé ìwàhálà àti ìdààmú dé bá gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní akónilẹ́rú, àfinisíṣẹ́, afárá ní ènìyàn fún àwọn ọmọ Ísírẹ́lì, ìyẹn àwa Hébérù ní ọjọ́ kìíní àná, ìyẹn Egypt, Fáráò àti gbogbo àwọn ará Egypt tí wọ́n mú wọn sí, tí wọ́n kó wọn lẹ́rú, tí wọ́n fi àjẹ wọn àti tí wọ́n fún wọn lóúnjẹ èrí, oúnjẹ ẹ̀gbin. So a rí wípé Fáráò ó kọ̀ láti yọ̀ǹda àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n lọ nítorí àtìmọ́ fi wọ́n ṣẹrú. Ṣùgbọ́n nígbà tó lọ́n fi àjùlọ rẹ̀ hàn, ànitọ́ kọlu gbogbo tí ń ṣe àkọ́bí pátápátá nílẹ̀ Egypt, bẹ̀rẹ̀ látòrí Fáráò gangan tẹ́ mọ́ olórí tó mọ́ ẹrú tó wà ní ọgbà ẹ̀wọ̀n nínú túbú àti ẹran ọ̀sìn ni o àti ti ènìyàn ni o, gbogbo jíjà àkọ́bí pátápátá tó jẹ́ tàwọn ará Egypt, kò sí ibì kan tí kò ti gbé sí okùn níbẹ̀. Tó yẹ pé gbogbo ilẹ̀ Egypt yẹn ariwo ni, ta ni ọ̀rẹ́ ní kejì rẹ̀ dákẹ́, nítorí pé kí ni Kálu gbogbo ẹnu lé gbogbo inú ilé kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan nínú ilé kọ̀ọ̀kan ní ogún ẹ̀ ti pè ló ní ikú àkọ́bí lọ́dọ̀. So kìkì ilẹ̀ Egypt wá jẹ́ ariwo pátápátá nígbà táwọn Hébérù sì ń bẹ níbi tí wọ́n gbé yan fada, ìyẹn àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí pé kí ni? Ọlọ́run dìde, ó rántí wọn sí rere, ó sì fòpin sí ìyà àti ìdààmú ayé wọn. Bẹ́ẹ̀ náà lọ́wọ́ kọ sí èmi àti ẹ náà wípé kí ni? Ìrìn àjò oṣù kẹwàá yìí, ó fòpin sí ìyà, ìdààmú àti ìpọ́njú ayé mi. So gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ayọ̀lẹ́nu afogunjani, gbogbo wọn pátá, ìparun òjijì dé bá wọn. Nítorí pé kí ni? Wọ́n kọ̀ láti jáwọ́. Nítorí pé kí ni? Wọ́n kò ṣetán àti dẹ̀yìn. Nítorí pé kí ni? Wọn ò ṣetán àti fi mí lọ́rùn sílẹ̀. Nítorí pé kí ni? Wọn ò ṣetán láti jáwọ́ lórí ìlépa mi níbi ní búburú ní àdára. Nítorí pé wọn ò ṣetán láti jáwọ́ àbí láti dẹ̀yìn, láti dẹ́kun láti mọ lépa níbi ní búburú ní àdára. Ìwọ sì gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí Ọlọ́run ni ó sì ń ṣe, tọ́lọ́run ni mò ń ṣe. So kò sí tàbí ṣùgbọ́n kankan, ó dandan kí ìparun òjijì láìsí àánú kò dé bá wọn. Nítorí pé nígbà tọ́lọ́run kọlù àwọn ará Egypt láìsí àánú ló kọlù wọn pátápátá. Gẹ́gẹ́ bó ṣe kọlù àwọn ará Egypt láìsí àánú ni, bẹ́ẹ̀ náà ni ó bẹ̀rẹ̀ sí kọlù gbogbo àwọn tí wọ́n pera ní ayọ̀lẹ́nu fún ayé mi, àwọn tí wọ́n pera ní afogunjà ní ayé mi àbí ti iṣẹ́ mi. Bẹ́ẹ̀ náà ni fún ìwọ gangan pàápàá, ìyẹn pé fún gbogbo ẹnikẹ́ni tí ń ṣe tàyànfẹ́ Ọlọ́run, ìyẹn pé ìrìn àjò oṣù kẹwàá yìí, a rí pé ìrìn àjò ìtọ́ jẹ́ kí ìrìn àjò ìṣẹ́gun bọ́lọ̀ gbogbo tí ń ṣe ogun jíjà àti bọ́lọ̀ gbogbo tí ń ṣe ìdààmú ọjọ́ pípẹ́ ni tó kọ̀ wá sí àwọn ayọ̀lẹ́nu anára kan tó lè tó bẹ́ẹ̀ tó tún dìde ogun mọ́. Nítorí pé kí ni? Gbogbo àwọn tí wọ́n ti dé, tí wọ́n ń jagun, tí wọ́n ní ayé rẹ̀, tí wọ́n ní ayé mi rẹ̀, tí wọ́n fòrò ayé mi, tí wọ́n fòrò ayé rẹ̀, àbí iṣẹ́ àbí ilé àtọ̀nà mi àbí títí ẹ pátápátá, àti tí wọ́n pera lórí olórí ogun ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí ní kọlù, ó sì bẹ̀rẹ̀ sí pa àwọn ọ̀run láìsí àánú kankan. Tó fún ìdí èyí, ó kù sọ́wọ́ rẹ, ó kù sọ́wọ́ tèmi náà láti kíni, láti dìde, láti dúró lórí ẹsẹ̀ mi, láti dìde, láti dúró lórí ẹsẹ̀ rẹ, láti wá tẹ̀síwájú nínú òfin Ọlọ́run, láti wá tẹ̀síwájú nínú agbára Ọlọ́run, láti wá máa gbé ìgbésẹ̀ tí ọkàn, láti wá máa sọ̀rọ̀ nínú ògo, láti máa pàṣẹ nínú ògo, láti máa yan fada nínú ògo. Nítorí pé kíni? Ọlọ́run ti fi òpin sí ogun jíjà àti ìdààmú ayé mi àti títí ẹ náà pàápàá. Ó ti rántí ẹnì kọ̀ọ̀kan wá sí rere, bẹ́ẹ̀ ni kò tún sí agbára kankan èyí tó tún lè dìde ogun mìíràn sí èmi àti ẹ mọ́. Nítorí pé gbogbo àwọn tó jẹ́ olórí ogun ayé mi àti olórí ogun ayé rẹ, gbogbo àwọn tó jẹ́ àní adáfòrò ẹni adániláàmú apọ́ni lójú ẹni àfinisẹ̀sẹ̀ ayé mi àti ayé títí ẹ pátápátá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní parun láìsí àánú, ìparun òjijì, ikú gbóná àní tí ó tọ́ yáwọ́, ó ti bẹ̀rẹ̀ sí kó wọn kò ní ilẹ̀ alààyè. So ó ti di òmìnira, èmi náà ti di òmìnira. Ìtẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, ìtẹ̀síwájú nínú àṣẹ Ọlọ́run, ìtẹ̀síwájú nínú ọ̀làna Ọlọ́run. Ó sì rí wípé kí ni ohun tó kù ọ kù, ohun tó kù mí kù, òun náà ní kí ni ẹ̀rí rírí ayọ̀. Ohun tó kù ẹnì kọ̀ọ̀kan wá kù, òun náà ní kí ni ìjẹ́rìísí agbára Ọlọ́run àti títóbi Ọlọ́run, èyí tí gbogbo ayé tí wọ́n mọ̀ fojú rí, èyí tí wọ́n sì mọ̀ gbọ́, àti tí wọ́n sì mọ̀ mọ̀ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run ni Ọlọ́run jẹ́, lẹ́yìn Ọlọ́run kò sí olùgbàlà kankan níbi kankan mọ́. So fún ìdí èyí, fi gbogbo ọkàn àti gbogbo àyà gbẹ́kẹ̀lé, mọ́ rìn lójúnà rẹ̀, mọ́ rìn nínú ìfẹ́ rẹ̀, mọ́ tẹ̀síwájú nínú ògo. Ìtọ́tún wá dàbí rẹ̀ ni wípé ìran rere rẹ, rí wípé kí ni òun mójútó, sáti mọ́ sa gbogbo àtàgbára rẹ láti mọ mú kí ìran rere rẹ kó lè wá sí ìmúṣẹ. Kò sẹ́ni tó lè dán ọdún àti tó lè jẹ́ ọlọ́wọ́ mọ́, nítorí pé Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún, ó ti ṣẹ́gun fún mi. Kálukú wa ká ní tẹ̀síwájú rere, ká sì ní àfojúsùn tó dáa, bẹ́ẹ̀ ni ká sì mọ mójútó gbogbo ọ̀nà ta ní. Ìtọ́tún wá dàbí rẹ̀, fi gbogbo àyà àti gbogbo ọkàn rẹ gbẹ́kẹ̀lé Olúwa, mọ́ sinmi, mọ́ yọ̀ nínú Olúwa. Kò sí ìnira àbí ìdíwọ́ kankan fún ọ, kò fún èmi náà, fún ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Ìrìn àjò oṣù kẹwàá tá a bẹ̀rẹ̀, ohun ilẹ̀kùn ògo ńlá ló ti ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ tinú ògo bọ́nú ògo, láti mọ tinú ìgbéga bọ́nú ìgbéga ni ìtí ayé wa kò tó wà bákan náà mọ́ bí tàtẹ̀. Nítorí pé ní ọjọ́ kìíní àná tọ́lọ̀ ń kọlu gbogbo àkọ́bí ilẹ̀ Egypt, ìjọ yẹn náà ni ìgbé ayé àwọn ọmọ Ísírẹ́lì ọgbà ìpadà rere. Ìjọ yẹn náà ni wọ́n bọ́ kúrò lógun akóniṣiṣẹ́ tí wọ́n sì jáde kúrò nílẹ̀ Egypt, kó lóko ẹrú. So ìtọ́nà sọ fún èmi àti ẹni wípé láti inú oṣù kẹwàá lọ, òun mú èmi àti ẹ jáde kúrò ní oko ẹrú inú wàhálà nínú ìdààmú. Ohun tó kù ẹnì kọ̀ọ̀kan wa kù, òun láti mọ̀ sí kíni, láti mọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀. Ìgbésẹ̀ tọ̀kan òun náà ní tẹ̀síwájú nínú ògo, nínú ọlá àti nínú ìgbéga. Tí o bá ṣe ń ṣeré ní orúkọ Jésù Kristi, ayé wa ọbẹ̀ sí ní fún togotogo, tọ́látọ́lá. Bẹ́ẹ̀ ni ogun kógun kan kò tún ní pàtàkì àti di láti jí èmi àti ẹ wálẹ̀ mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún títí bàtà agbára inú ayé mi. Ìjẹ́ pé ìwọ rántí mi sí rere, ó sì dìde togun-togun tìjà, ó sì gbà mí pápátá. Gbogbo tí ń ṣe olórí ogun ayé mi àti gbogbo tí ń ṣe ayọ̀lódà àfògùnjáde ayé pápátá, ìwọ náà ti sọ wọ́n di àtẹ̀pa, ẹnikẹ́ni ò sì lè gbérí mọ́nà. Bàbá, gba ọpẹ́ àti ìnàdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, gbogbo ògo àti ọlá ni mo dá padà sórí Bàbá. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àìfó ìrètí tí ọ̀rọ̀ tí mi ṣe retí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ìjọ ṣayé mi lógo ni ìjẹ́ pé wọ́n fòpin sí gbogbo tí ṣe ogun jíjà, ìdààmú àti ìfòòró ayé mi nípa agbára àti àṣẹ rẹ. Ìjẹ́ pé gbogbo tí wọ́n pẹ́ra olórí ogun ayé mi àti àfọ̀gùjà ayé àfọ̀gùjà ayé olórí ayé mi pátá pátápátá, ìwọ Ọlọ́run ti kọ ló ti rún dá pátápátá, àìló sọ́wọ́ tó ń àtẹ̀kọ́ ojú kò sí. Ògo, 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 ìyọ́lá ní forúkọ rẹ, ọpẹ́ àti forúkọ rẹ, mímọ́ mímọ́ jùlọ. Bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mojúbà rẹ, mo ṣe ọ̀nà bàbá bàbá ọmọ ṣe o. Mojúbà rẹ, mo yọ ológo sọ pé ṣe àní. Mojúbà rẹ, mo kàn sára sọ bàbá ọmọ sọ pé ṣe. Ní gbogbo ọ̀nà, ìyìn ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà, ògo àti ní forúkọ rẹ, ọpẹ́ ní forúkọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ mọ́dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fọwọ́ tán agbára rẹ, èyí tí wọ́n fi gbà pápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun jíjà ọjọ́ pípẹ́, tó gbà pápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdààmú ọjọ́ pípẹ́ àti ìfòòró ọjọ́ pípẹ́, tó sọ mí dòmìnira pápátá kó lọ gbogbo àwọn ìka ènìyàn àtẹ̀lé àti búburú ni. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé ọ̀gá, mo yẹ orúkọ, mo sọ wípé ṣe èyí fọwọ́ tọ́ agbára rẹ ni, èyí tí wọ́n fi dìbò tó fi fà mí jáde kó lọ gbogbo tí ń ṣe ogun jíjà ọjọ́ pípẹ́ ni, èyí tó fi abẹ́yà tó fi gbà kó lọ gbogbo tí ń ṣe ìdààmú ìfòòró ọjọ́ pípẹ́ ni. Ògo ní forúkọ rẹ, bàbá ọbẹ̀ mi mímọ́ àtòbíṣe. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi. Ìwọ tó ní gbogbo ògo, ìwọ lèmi gbéga, ìwọ lèmi fi ìfọwọ́ lèmi fọpẹ́ fún. Bàbá, ọmọ ṣé o. Olúwa, ọmọ ṣé o. Àtòbíṣe, ọmọ ṣé o. Olùrọ̀fẹ́, ọmọ ṣé o. Èyí fọwọ́ tó agbára rẹ, èyí tí wọ́n fi gbé mi lórí sókè, èyí tí wọ́n fi gbé mi ga, èyí tó fi ṣàṣìpá ìlú ayé mi sẹ̀, àyè tó fi gbogbo ọgbọ́n tí ṣogun jẹ́ ọjọ́ pípẹ́, àìní ìdààmú àti ìfòòró ọjọ́ pípẹ́, èyí tó fi gbó sí ìnira àti ìṣòro ayé pátá, èyí tó fi sọ gbà mí lọ́tọ̀. Ògo ní forúkọ yìí ní forúkọ rẹ. Ìjẹ́ pé kì yóò sọ gbogbo gbogbo tó yá ìnira pátá, ìwọ tẹ̀ wọ́n pa, ìwọ tẹ̀ wọ́n rí, ìwọ ti kọlù wọn nípa ìbínú. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ ṣe agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti pé ìbẹ̀rẹ̀ ọ̀tun ológo mìíràn tí wọ́n tún mú bẹ̀rẹ̀ nínú ayé, tó tún mú kí èmi òkè àkọ́ bẹ̀rẹ̀ nínú ayé mi tí gbogbo agbára tó fi jọ́lọ́run ni, fún ìbẹ̀rẹ̀ ògo tuntun èyí tí ìwọ Ọlọ́run mú kọ́ bẹ̀rẹ̀ nínú ayé mi bẹ̀rẹ̀ láti ní oṣù kẹwàá lọ. Ìyẹn ni pé èmi bẹ̀rẹ̀ sí ní fọ, mo bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo. Bàbá, gbọ́ ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára ńlá bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ mọ̀mọ́ sọ wípé ṣe èyí fún ìbẹ̀rẹ̀ ọ̀tun ológo jùlọ ni, èyí tí wọ́n tún mú káyé mi kọ́ bẹ̀rẹ̀ lákọ̀tún wa nípa agbára àti aṣọ rẹ̀. Ìjẹ́ pé ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ayé mi ò tún dààmú, mi ò tún bọ́ fòrò mọ́, èmi ò tún bẹ̀ dààmú àti pọ̀jù àti ogun jíjà mọ́. Olúwa, ọmọ ṣe o. Ológo jù, ọmọ ṣe o. Bàbá, mo yìn ológo àní fún ìbẹ̀rẹ̀ ọ̀tun ológo ńlá ni, èyí tí wọ́n mú kí àníkọ́ bẹ̀rẹ̀ nínú ayé mi nípa agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ láti mú mi fọ̀ ní ògo. Ìjẹ́ pé àní bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ògo, àní mo jẹ́ sọ̀rọ̀ pàṣẹ ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí yan falẹ̀ ní ògo. Ayé mi ò tún mọ ìkó ìdààmú àti ìmọ̀nà mọ́. Ogun jà àní kò tún jẹ́ tèmi mọ́ sẹ́, ìdààmú kò tún jẹ́ tèmi mọ́. Olúwa, ọmọ ṣe. Ọlọ́run lógo jùlọ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní gbogbo ọ̀nà mo yìn orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú mo béèrè fún. Ọlọ́run ayérayé, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Àní àánú mo béèrè fún. Ọlọ́run àánú, wọ Ọlọ́run tó ní ìdáríjì rẹ̀, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi, àánú gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀, á sọ mi di mímọ́ nínú rẹ̀. Bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá, ẹ̀yà ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa, sọ mi di mímọ́. Àdárí gbogbo tí ìrékọjá jì mí, Ọlọ́run ayérayé, àní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, á sọ mi di mímọ́. Tí gbogbo agbára yìí tó fi jọ́ ní orúkọ Jésù, bàbá, dáríjì mi, Olúwa, sọ mi di mímọ́, dáríjì mi, Olúwa, sọ mi di mímọ́, dáríjì mi, Olúwa, sọ mi di mímọ́. Àní gbogbo orúkọ Jésù mi, á sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. Nítorí ògo àti ológo rẹ̀, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Àní gbogbo orúkọ Jésù mi, á sọ mi di mímọ́, tí gbogbo agbára tó fi jọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún. Ó yá, ṣe fún mi. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àdára tá a ti kọ́ nípa mi, ó yá, kó di píparẹ́, àti gbogbo ibi tá a kọ́ sí, àti ohun tá a fi kọ́, àti bí ọwọ́ tí ń kọ́, àti tàbí àti tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àkọ̀tun àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Tó sọ̀rọ̀ káfíń bàbá ẹ̀yà ṣe fún mi. Gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàìní àwọn ẹni pẹ́ni pé ní ọkọ̀ kò tó gbọdọ̀ ní pátágbára lọ́ra ayé mi àti gbogbo nǹkan ti ṣe tèmi mọ́, ètò pé wọ́n ti gbà mí láti ṣe fún mi pátápátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfíń, Olúwa ṣe fún mi. Gbogbo ohunkóhun tó wà ní ayé mi tí ó fògo àti fún ọ tí inú Ọlọ́run dùn sí, ẹ̀yà kó di fatutu ìwò kó sì di jíjó teru teru láì kù síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù kó fún ọ̀dà pátá, kó má sì kú eruku kan tó kéré jùlọ nínú ayé mi, kí ayé mi kó sì jó wa mú yangàn àtàwòkọ́ṣe rere níwájú rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa kí mi ọmọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún gbogbo ènìyàn níbikíbi tí mo bá wà, kó ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ àì nígbà gbogbo nípasẹ̀ mi látọ̀ lára ènìyàn gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi ju tí àti ìwà lọ. Olúwa, àìrí gbogbo náà àti wọ́n dá mi láre bó ti dá mi láre lọ, jẹ́ kí wọ́n dá láre bó ti gbà, kí wọ́n dá láre bó ti dá láre lọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun tó tayọ jùlọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi ti gbọ́ agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ẹ̀yà oore ọ̀fẹ́, àánú àtọ́jú rẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti tènìyàn gbogbo, kí tó mọ̀ rí wọn gbà ju àti wà lọ́kọ́ bàtà. Àní ẹ̀rírí ayọ̀ mi kọ́ wá lógo ńlá ètò tóbi jùlọ. Bẹ́ẹ̀ ni ìran rere pátá kọ́ bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ, kí bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo náà bọ́nú anú bùkún bọ́nú bùkún gbéga bọ́nú gbà nù ṣe bọ́n ṣe rere. Ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ àní bí ọjọ́ ṣe yọ pẹ̀lú àṣẹ rẹ, àní kó sì bẹ̀rẹ̀ sí ní tàn kó mọ́lẹ̀ bí òrùn ṣe ràn tí mọ́lẹ̀ tẹ́lẹ̀ kó lè dáwọ́ àbí dáwọn dúró láti pé kí wọ́n mọ́ fara wọn. Bàbá kún mi, ọ̀yà fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mọ́ sọ bí ti mímọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ̀ bàbá, ìwẹ̀dùnmọ́ àti ìrìbọmi ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ní obìnrin máa ṣe fún mi. Àní ìwẹ̀dùnmọ́ àti ìrìbọmi ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ní obìnrin máa ṣe fún mi. Bàbá, àní kí ni gbogbo tí ìṣàkọsílẹ̀ bí tàti kọ́ nípa mi, àbí ìta ń kọ́, àbí ìta tó lè mọ́ kọ́ àyíká níwájú Olúwa ní orúkọ Jésù, ya gbogbo ẹ̀ kó di píparẹ́ báyìí, ya gbogbo ẹ̀ kó di píparẹ́ báyìí, àti ohun tá a fi kọ́, àti ibi tá a kọ́ sí, àti ohun tí kọ́, àti etí ìbílẹ̀ àti etí àbí lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di parẹ́ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀ kó di parẹ́ ní orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayẹyẹ wa ṣe fún mi ní orúkọ Jésù Kristi yóò tán. Ọ̀yá, àní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn àyà mi ní búburú ni. Ọ̀yá, àní tí wọ́n lọ ti bàjẹ́, tí wọ́n lọ ti wó mi ní akọ́ tí wọ́n jẹ́ àgbà lórí ayé mi, àní kó jẹ́ àgbà lórí ayé mi pátá. Àní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàní kọ́ níbi Sátánì, ègún, èpè àti májèmú gbogbo, àní kó jẹ́ àgbà lórí ayé mi àti gbogbo ṣíṣe tèmi. Àní ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pátágbá lórí ayé mi mọ́, àní lórúkọ orúkọ ṣe tèmi mọ́, ọkọ̀ gbọdọ̀ ní pátágbá lórí ayé mi mọ́, àti lórúkọ ṣe tèmi mọ́, ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Àní ìrìbọmi ọ̀tun àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Gbogbo ohun tí ó fògo àti fún Ọlọ́run nínú ayé mi, ẹ̀yà tí gbòòtì bóyá fàtúkò dáná sun wọn, àyẹ̀fọ́ ogun tí wọ́n ti gbòòrò, àní mo fẹ́ mọ́kọ̀ tí pàtìkò bóyá fàtúkò dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù àfihàn náà kó nu ayé mi láì kó orúkọ tó kéré jùlọ. Àní orúkọ Jésù Kristi, ayé mi kọ́ àti mi wọ́n pátá fún ògo àti inú ògo rẹ̀. Ayé mi kọ́ àti wọn àmì ẹ̀gàn níwájú Ọlọ́run nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú Ọlọ́run alààyè. Àìkí wọn àmì tí ó wà dùnú fún Ọlọ́run nígbà gbogbo ojú ayé mi. Àìkí mi sì fẹ́ jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ gbogbo ojú ayé mi. Ìjọba àìkọ́mọ̀sí bọ́ sọ mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Ọ̀yá àjùtà tí wọ́n bọ̀ mọ́ dá mi láre, àjọyọ̀ mú mi rí dá láre gbà, àjẹ́ tí wọ́n ti dà láre, àyọ̀tọ̀ mọ́ dá mi láre, àjẹ́ tí wọ́n rí dá láre gbà, àjẹ́ tí wọ́n ti dá láre nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo ní gbogbo ojú ayé mi sẹ́, àní bí ibẹ̀ òkèèrè ní orúkọ Jésù Kristi, Olúwa tó wọ́n dá mi láre, jẹ́ tó wọ́n dá láre gbà, àjẹ́ tí wọ́n ti dá láre gbà, tó fi jọ́ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi. Ìrẹsẹ̀ bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Olúwa, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbà ìṣúná àdálọ́lá àdálàrí rẹ àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù. Àkí tó bọ̀ nígbà tàti wá lọ, ẹ̀yà kí tó bọ̀ nígbà tàti wá lọ, ìgbéga ayọ̀ ya kọ́ bọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Àìkí bọ̀ tún ògo bọ́ọ̀lù gbóná abúlé nígbèga bọ́ọ̀lù ní ṣe bọ́ọ̀lù sórí rere. Ògo ayé mi akọ́ bẹ̀ sí yọ bí ọjọ́ ṣe yọ láì mú ní àti dínà kan dájẹ́ ìkìlò sí létí lọ́wọ́ ni. Àní ògo ayé kọ́ bẹ̀ sí ní yọ bí òrùn àìkó sì mọ̀tàn kó sì mọ̀ jẹ́ ìkìlò dá òbò nípa gbà àtàṣe rẹ ni. Olúwa, ẹ̀rí ayé kọ́ bẹ̀ sí ní ògo ńlá tó tóbi tó ga jùlọ. Bàbá, àní orúkọ Jésù Kristi, ẹ̀yà oore ọ̀fẹ́, àánú àtọ́jú rẹ̀ lọ́wọ́ àti jẹ́jẹ́ kí wọ́n ìgbà tí wọ́n lọ. Àní ìrìbọ̀ bí ẹ̀jẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìwẹ̀ nígbà tí wọ́n Jésù Kristi dákọ̀ tán. Bàbá, àní ògo ṣọlá àti àbílẹ̀ àní gbogbo mi rẹ̀ fún àtàlù àti jẹ́ ojú rere. Ẹ̀yà ògo ayé kọ́ bẹ̀ sí ní buyọ̀. Ẹ̀rí ayọ̀ mi àkọ́ bẹ̀ sí ní lógo tó dáa jùlọ. Àní ògo ayé kọ́ bẹ̀ sí ní buyọ̀ bí ọjọ́ àní bí òrùn pẹ̀lú pẹ̀lú àti tagbára rẹ̀. Ìjẹ́ kí olùdábọ̀ mi pamọ́. Olúwa, ní orúkọ Jésù Kristi, wọ́n sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, ẹ̀yà ṣe arúgbó láti mi ìrìbọ̀ mi àti ìwẹ̀ mọ́nà ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀yà ṣe gbogbo agbára tó fi jọ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mọ̀ rẹ̀ gbogbo fún Olúwa gbé wọ̀ mí nínú rẹ̀. Aya kí tó bọ̀ jẹ́ dídá láti bó ti dá láre, kí tó bọ̀ jẹ́ aṣọ tó dá ṣẹ́gun lọ. Àní ogun jí àti gbogbo tí ń jẹ́ ogun àti ìdààmú ayé mi, ẹ̀yà kó bẹ̀ ti di àtìpa fún pápátá láì kù síbi kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti ẹ̀mí rẹ̀ mo bèrè fún bàbá yá gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ẹ̀mí rẹ̀ mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Àní ogun jíjà ayé mi àti ìdààmú ayé mi àkótó di ìwọ kó pọ̀ wo ipá bó ṣe wúlọ àkójì àti pàtàkì àti àti pàtàkì àti pàtàkì ọ̀yà àkójì àti pàtàkì pàtàkì àti ìṣẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù Kristi. Àkébù tó bọ̀ daṣẹ́ tó daṣẹ́ nínú rẹ̀ bàbá àyà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún bàbá dé ọ̀tún bàbá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ṣogun jíjà ìdààmú ayé mi àkó wá wó lọ pátá gbogbo bó ṣe wó lọ àkójì àti pàtàkì gbé láti gbé láti ṣe bàbá gbé láti gbé sọ ọ̀yà àìkébè tó bẹ̀ ìyá tó bọ̀ daṣẹ́ tó daṣẹ́ lọ nínú rẹ̀, àkébè tó bọ̀ daṣẹ́ tó daṣẹ́ lọ nínú rẹ̀, àkébè tó daṣẹ́ tó daṣẹ́ lọ nínú rẹ̀, agbára tó fi
Olúwa máa jẹ́ tiẹ̀.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún un lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá ní gbogbo ọ̀nà, ọ̀yá kébì bẹ̀rẹ̀ sí ní tayọ bí ìwọ ṣe fún mi ní ìṣẹ́gun lórí gbogbo tí ń ṣe ogun àti ìdààmú ayé pápátá ni àti lórí ogun ayé mi ni. Olúwa, àní kí bẹ̀rẹ̀ sí ní tayọ, kí bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, kí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo, tayọ ọgbà àti màtó àti ìfojúsùn àti ìrètí tèmi gangan lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára sílẹ̀ bẹ̀rẹ̀ mo fi wá gbé wọ̀ lódìdí. Àyà tó ọkọ mi fún dẹ́mi àtàgbẹ̀rẹ̀ àti wá lọ. Ọ̀yà tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Ọ̀yà kébì kí bẹ̀rẹ̀ sí ní fọ̀ lógo, kí bẹ̀rẹ̀ sí pàṣẹ lógo, kí bẹ̀rẹ̀ sí yẹn fa lógo, àkí bẹ̀rẹ̀ sí lẹ́kẹ̀ ojú pátá tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Àyítayọ ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí àti ìfojúsùn àti ìrètí mi lọ. Àgẹ́ bí wọ́n ṣe fún mi ní ìṣẹ́gun ńlá ni àìlórí gbogbo tí ṣogun ayé lọ́nà nínú àfọwọ́rẹ́ dídì. Olúwa, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà kí bẹ̀rẹ̀ sí ta, kí bẹ̀rẹ̀ sí fọ́ lógo, kí bẹ̀rẹ̀ sí pàṣẹ lógo, àkí bẹ̀rẹ̀ sí yẹn fọ́ra lógo tẹ́ ti gbogbo agbára tó fi jọ́ lọ. Àkí bọ́ tó ọ̀bọ̀ yọ nínú ẹ̀ mo ṣe rí àkí tó ọ̀bọ̀ ní ìbùkún àti gbẹ̀rẹ̀ tó lọ. Bàbá, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Èyí dẹ́ ẹ̀mí àtàgbára mo fi agbó wọ̀ lódìdí. Èyí dẹ́ ẹ̀mí àtàgbára mo fi agbó wọ̀ lódìdí. Èyí dẹ́ ẹ̀mí àtàgbára bàbá àyà gbó wọ̀ lódìdí. Tí wọ́n bá tó yà kún fún ẹ̀mí àtàgbára tí wọ́n bá tó
Fún ẹ̀mí
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá ju tí àtẹ̀wá lọ, kí tún bẹ̀rẹ̀ sí kọ́, kí tún bẹ̀rẹ̀ sí ṣe rere, orere ọ̀yá ó di rọrùn fún mi láti máa ṣe. Ìgbéga ó di rọrùn fún mi láti máa ní. Ìdáwọ́lé mi yá kó tó bọ̀ yọrí sí rere ju tí àtẹ̀wá lọ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́bi pẹ̀lú mo bèrè fún ní àkójọba gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún dẹ́bi mímọ́ àti agbára ní ọ̀tún àti máa lọ. Ìjọba ìwọ láti ṣe fún wọn sì ti jà fún mi, ó sì gbé mi lẹ́gbẹ̀ẹ́ wo tí ṣogbà àwọn ẹni ni. Ọ̀yá àní irun rere àti gbogbo ọ̀yá kọ́ bẹ̀ ti jùlọ láti mọ̀ ṣe. Ọ̀yá kébèkébè sí ní pọ̀ ní ìbùkún àti láti wà rẹ̀. Àkébè ṣiṣẹ́ rere, àní rere àní kọ́ bẹ̀ sí já sọ̀rọ̀ láti mọ̀ ṣe báyìí. Ìgbẹ́ kọ́ bẹ̀ sí já sọ̀rọ̀ láti mọ̀ ní báyìí. Àní nígbà gbogbo gbogbo ní orúkọ Jésù Kristi. Èrè ayọ̀ gbogbo ọ̀yá kọ́ bẹ̀ sí jùlọ láti mọ̀ ní báyìí. Àní rere gbogbo kọ́ bẹ̀ sí jùlọ láti mọ̀ tóbi lọ́wọ́. Àní rere gbogbo kọ́ bẹ̀ sí jùlọ láti mọ̀ ṣiṣẹ́. Àní kí bẹ̀ sí pọ̀ sí ní ògo náà láti ní ìbùkún náà láti wà rẹ̀ yóò wá bàtà tí wà lọ. Àní lórúkọ Jésù gbogbo àwọn ẹ̀yà kọ́ bẹ̀ sí yọrí sí láì mú ní àkàndá níṣẹ́. Àní ìdáwó lè kọ́ bẹ̀ sí yọrí sí láì mú ní àkàndá ní. Ọlọ́run ayérayé, agbára àti lẹ́ẹ̀mọ́ àkótó mo bèrè fún agbó wọn lédè. Agbára àti lẹ́ẹ̀mọ́ àkótó mo bèrè fún agbó wọn lódìdí. Lórúkọ Jésù Kristi. Ọ̀yá àìkí bẹ̀ sí ní ògo bọ́ọ̀lù ògo nígbà àbúrò ọ̀nà ṣe bọ́ọ̀ṣì ní bùkún bọ́ọ̀lù bùkún. Ọ̀yá oríire àyè gbogbo ọ̀yá kọ́ bẹ̀ sí yọrí láti mọ̀ ní báyìí. Àní ìdáwó kọ́ bẹ̀ sí yọrí sí rere, àkí bẹ̀ sí lékèsà, àkí bẹ̀ sí daṣọ tó yẹ kó lójú ẹ̀ pàṣẹ àtúwà lọ. Ọ̀yá àní oríire kọ́ bẹ̀ sí yọrí láti mọ̀ gbé ṣiṣẹ́. Àkí bẹ̀ sí pọ̀ nínú ògo nípa àgbàdà àṣírí pàṣẹ àtúwà lọ. Olúwa kún fún ẹ̀mí mọ́, ọ̀yá kún fún agbára rẹ̀.
Olúwa kún fún agbára rẹ̀.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní àkọ́tún. Olúwa gbé wọ̀ mí lódìdí. Sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jòlù nínú rẹ̀ láti mọ ọjọ́ ọ̀run, láti mọ jòrò tẹrutẹru, láti mọ kọ, láti mọ lọ lórí pátápátá. Gbogbo tí ń ṣe tìjọba òkùnkùn, Sátánì àtàrí kéréke, gbogbo àwọn ẹnìkan àti gbogbo tí ń ṣe òyòwò kó wù kó lè jẹ́ tó lè mọ pé àìní ayọ́lẹ́nu àbí ànílára tó lè mọ dúró lójú ọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára sílẹ̀ bẹ́ẹ̀ mo béèrè fún bàbá ẹ̀yà gbé wọn lódìdí. Àìnínú rẹ̀ aṣọ sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàràjò nínú ẹ̀kọ́ bàtà. Àì láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jóru teru teru. Àì gbogbo tí ń ṣe ogun ayé lónìí anára fòrẹ́ ni. Àì ní oko yòówù tó tún lè mọ dìde dúró níwájú mi láti mọ dábìdú àbí láti mọ dí mi lọ́wọ́ àbí láti mọ ní mi àbí láti mọ yòókù nǹkan ṣe tèmi lẹ́nu. Olúwa, àìkóbọ̀ jì kọlu kó yànjọ lóró. Gbogbo tí ṣogun Sátánì àtàrí kékeré, ègún àti ìpẹ̀ tí bá jẹ́ mi yòókù yẹ kó bẹ̀ jì kọlu kó yànjọ lóró. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Ìdẹ́ mi àtàgbára ni mo fi gbé wọn lódìdí. Èyí dẹ́ mi àtàgbára mo fi gbé wọn lódìdí. Èyí dẹ́ mi mímọ́ Àti agbára rẹ ni mo fi wá gbé wọ̀ lódìdí ní orúkọ Jésù. Wa kún fúnlẹ̀ màtí wá sọ mi di àpáta ti gbòòrò èyí ní àtàjọ nínú rẹ̀ pàpàtà gbòòrò àti mọ̀ kọ̀ọ̀lù àti mọ̀ lọ́lọ́lọ́ àyè àti mọ̀ jòrò pàpàtà àti gbogbo tí ń ṣe ìjọba òkú sátánà àtàrí kérékéré àti gbogbo tí ń ṣe ìgbó ìgbà tí bá jẹ́ ògbó àti gbogbo kó tó lè mọ tó lè bọ́ sọ pé òun tó dìde àyè láti mọ dàbí àbí láti gbèjọ láti mọ yàbí àbí iṣẹ́ ìbámu kó ṣe tèmi lẹ́nu. Olùwà kó ti kò sì mọ jòrò lọ. Bàbá kún fúnlẹ̀ ìgbà àtàgbára rẹ aṣọ mi di àpáta gbòòrò nínú rẹ àìsọ mi di àtàjọ nínú rẹ pátá àti gbogbo tó bá kọ̀ ọmọ fọtú kó láì ní àtúnṣe kankan. Olùwà kún fúnlẹ̀ ìgbà àtàgbára rẹ sẹ́jú orúkọ Jésù.
Jésù la kún fún.
Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, wàá tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ní ọ̀pọ̀ àti wá lọ bí wọ́n sì ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi. Wàá tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ní ọ̀pọ̀ àti wá lọ. Ọ̀yá, ibi gbogbo tí wọ́n bá dé, àyíkí gbogbo tí ń ṣe àwọn ìkà mi níbi àní búburú ni àyíkí mọ wárìrì tó bẹ̀ débi wípé kí ni ilẹ̀ kọ́bẹ̀lá ló gbé wọn mi. Èyí tó bá jọmọ́ ti kú kọ́ mọ kú dà, èyí tó bá jọmọ́ ti arọ kọ́ ya rẹ̀, èyí tó bá jọmọ́ wèrè ó yá kọ́ ya wèrè, èyí tó bá jọmọ́ nínú ó yá kó nù dànù pàbátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Akọ̀tún agbára sí lẹ́mìí gbọ́dọ̀ mo bá gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìwọ tó jẹ́ àyè ya kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára àyè wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú ìpàdé àtúmọ̀ lọ. Ìtọ́ pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù, àyè tó gbé mo ti sọ̀rọ̀ gbogbo mi àti jìnnà gbogbo mi. Olúwa kọ́ mi fún lẹ́mìí àti agbára sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀. Èyí tó gbé mo ti sọ̀rọ̀ àti gbogbo jìnnì mi tó bẹ́ẹ̀ àyè gbogbo mi kíbi tó wà dé àgbogbo kíbi yóò kiri wa ibi kíbi láti gbé kọ́ àwọn ìtàn gbégbé iṣẹ́ mi nípa tèmi àyè àwọn ẹni bí ni àyè èyí tí kò yá yọ bẹ̀rẹ̀ sí kú dànù, àyè tí wèrè yọ bẹ̀rẹ̀ sí wèrè dànù, èyí tí sí yọ bẹ̀rẹ̀ sí dànù, èyí tí nínú ìyàwó bẹ̀rẹ̀ sí nínú èyí tí àwọn bẹ̀rẹ̀ sí yàrá dànù sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá kọ́ mi fún olú ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà nípa àtúnú rẹ̀, àyè sọ mi di ẹ̀rù láti jìnnà nípa àtúnú lọ. Ìjẹ́ pé àyè gbogbo bí kíbi ó kúrò àyè kẹ́ yóò kó tó lè mọ pẹ̀lú àyè náà àfọwọ́jáde àfọwọ́ ẹni àyè pọ́ bàtà àyè tó bá jọmọ́ ti kú àyè mọ́ kúrò, tó bá jọmọ́ ti wòlé kọ́ mọ́ yàwó dànù, èyí tó bá jọmọ́ ti parun akọ́ bẹ̀ ti parun, èyí tó bá ti kó àyè kílẹ̀ kọ́ kó sì mọ́ gbọ́ mi sẹ́. Àyè orúkọ Jésù Kristi, yakun fúnlẹ̀ mi mímọ́, yakun fún agbára rẹ̀, yakun fúnlẹ̀ mímọ́, yakun aṣọ mi di ẹ̀rù láti jìnnà nípa àtúnú lọ. Èyí tẹ́lẹ̀ kéde olójó àbí ní àbí dúró dúró wájú láti mọ pọ́n lójúmọ́ àbí láti mọ fà kúrò sòfò mọ́, yakun fúnlẹ̀ mi àtàgbára rẹ̀, aṣọ mi di ẹ̀rù láti jìnnà nípa àtúnú.
Láti jìnnà láàrin bàbá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún un lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe òkú ayé mi, àyànmọ́ mi, ṣẹ̀dá àti rẹ̀ gbogbo wa, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pè mí níbi gbogbo láti fi gbogbo wa ya kó bẹ̀rẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì kó ẹyọ kan lẹ́yìn tẹ̀lé-tẹ̀lé tẹ̀ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ìtí ń sara àwọn ogún mi ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti náà mímọ́ mo bèrè fún ní àkótó, Olúwa gbé wọ̀ mí lódìdí. Agbára àti náà mímọ́ mo bèrè fún ní àkótó, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa nínú rẹ̀ àtúbọ̀ sọ mi jẹ́ àní orúkọ Jésù alágbára nínú rẹ̀ àyàtọ̀ kún mi fún náà agbára agbára rẹ̀ sẹ́ àyàtọ̀ sọ mi jẹ́ alágbára nínú rẹ̀. Gbogbo tí ṣe ògo ayé mi, àní ayé mi, ẹ̀tọ́ mi, àyọ̀mọ́ mi, ṣe dá mi, àṣìṣe rẹ̀ wá gbogbo àní gbogbo tí ṣe àní ìgbéga mi pátá, àní gbogbo tí ṣe àṣírí àtàwọn oníṣẹ́ ìbá ṣiṣẹ́ mi pátá, àní tí mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàjú ìtọ́ ẹgbẹ́ òtún òtún òfin kò ní tí àwọn ogun mi akọ́bẹ̀ sí gbà fún ayé mi rẹ̀ ní àní kó sì mọ̀ jílò fún nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀ àti ẹ̀mí gígùn àti ìtura. Àní gbogbo tí ṣe ògo mi, àyẹ̀mọ́ mi, ṣe dá mi, ìrí ayé pátá, àní tí mọ́ ògo àwọn ọ̀rẹ́ ṣàjú ní jímọ̀ ògo iṣẹ́ mi àti iṣẹ́ ìránṣẹ́ ìṣojú àti gbogbo ṣe pátá, àní kọ́bẹ̀ sí gbà fún pátá agbára àti àṣẹ rẹ̀, àní tẹ̀lé tẹ̀lé agbẹ̀ kó dìgbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àní tẹ̀lé tẹ̀lé kó dìgbà fún pátá ìkọ̀ ẹyọ kan sẹ́, àní kó sì mọ̀ jílò fún nípa agbára àti àṣẹ rẹ̀, àní kó mọ̀ jílò fún nínú àánú àti ọ̀rẹ́fẹ́ rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, ìdùnnú, ìgbéga, ìṣòro àti ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà àti ìrànwọ́ àti ìrẹsẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá kún mi fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa kún bàbá èyí dẹ́ mi àtàgbà mo bèrè wá gbé wọn lódìdí, èyí dẹ́ mi àtàgbà mo bèrè wá gbé wọn lódìdí.
Olúwa gbé wọ̀ mí lódìdí bàbá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀, ìkórè ayọ̀, ọ̀yà kọ́bẹ̀sì di kíkó fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi rẹ̀ tó bẹ̀ jáde kò ní sí láti gbẹ ya kọ́bẹ̀ sí di kíkó fún báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bàbá àdìbàtọ̀ kún mi fún agbára àti lẹ́yìn mọ́ ìjà tí wọ́n lọ, àtúbọ̀ kún mi fún lẹ́mìí mímọ́ ìjà tí wọ́n lọ, àtúbọ̀ kún mi fún agbára àti lẹ́yìn mọ́ ìjà tí wọ́n lọ sẹ́. Olúwa nínú rẹ̀ àtúbọ̀ sọ mi di agbára nínú rẹ̀ sẹ́. Àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àdìtú àdìsọ́ pàdé àkùnrin sẹ́, ètò fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá àti ìwà títóbi àti gbéga, ìṣòro àdàlálá àti àṣeyọrí, oríire ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Àkọ́bẹ̀sì di kíkó fáyì àní ní àdìtú.
Ìṣọ́ra ní akọ̀rọ̀ tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà àní kóòrè ayọ̀ èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti gbígbà ìṣòro àjọyọ̀ láàrin rẹ̀, àní ọ̀pọ̀lọpọ̀ oore ayọ̀ tó ga tó tóbi tó lógo jùlọ, àti tí àwọn àṣírí oore ni Olúwa àìkọ́ bẹ̀ sí kó fún lọ́pọ̀lọpọ̀ ní àìtúlẹ̀ ìṣọ́ra ní akọ̀rọ̀ àti gbogbo agbára tóbi jọlọ́run. Bàbá, kún fúnlẹ̀ mi àtàgbára rẹ̀ sẹ̀ ẹ̀yà, kún fúnlẹ̀ mi àtàgbára ní àkọ́tún ẹ̀yà sómi dágbà nínú rẹ̀ ẹ̀yà kébẹ̀ sí kóòrè ayọ̀ gbogbo rẹ̀ tó wá tóbi jọlọ́run rẹ̀, àkébẹ̀ sí kóòrè ayọ̀ gbogbo rẹ̀ tóbi jọlọ́run rẹ̀, àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fún ọ̀pọ̀ ìbùkún, ògo láti wà tóbi rẹ̀, agbára rẹ̀ wà láyé títóbi rẹ̀ ètò bẹ̀ jáde kò ní sí láti wẹ̀ ya kébẹ̀ sí kún fúnlẹ̀ mi mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀, kún fúnlẹ̀ mi mímọ́, Olúwa, kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù.
Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àwọn Olúwa, àyè tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ìwọ ló ní kí n fọkàn balẹ̀. Ọ̀yá, dìde ìrànlọ́wọ́ ọ̀tun. Ibo ni ogun tó jáyé mi kù sí? Ọ̀yá, kọjá lọ síbẹ̀, bẹ̀rẹ̀ sí kọlu àwọn ogun yẹn. Ọwọ́ agbára rẹ, ọ̀yá, fi gbà mí pápátá kó níbikíbi tí a gbé mi pamọ́ sí àbí tí a gbé iṣẹ́ mi pamọ́ sí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìwọ ni Ọlọ́run tó ń gbà mí tó sì dá mi láre gbogbo. Ìwọ lọ́ba tó fi lọ́kàn báyìí gbogbo kí bẹ́sẹ̀ bóyá kí wọ́n ti fọyà. Ìwọ Ọlọ́run ajagunṣẹ́gun ayé mi sẹ́yà ní orúkọ Jésù. Mo tún kéde àkọ́tún ní òwúrọ̀ yìí o. Ọ̀yá, àní bóde ogun tíjà mi kò sí, àní bóde fòrò àjàgbá ayé mi kò sí. Bàbá, kọjá lọ síbẹ̀ ní orúkọ Jésù. Yá, àní lọ gbà mí pátá kò níbẹ̀. Ọwọ́ agbára yẹn fìgbà kò níbẹ̀. Ọ̀yá, àní lọ kọ́ ló pa gbogbo àwọn ogun yẹn, àní lọ rún wọn pátá. Àní gbogbo agbára tó wà ní ogun, àní gbogbo agbára tó wà ní ogun, àní orúkọ Jésù. Yá, ní ọ̀tún, ọ̀yá, kọjá lọ síbi tí àwọn ogun tí ayé mi kò sí. Àní àwọn ogun tí wọ́n bá ní, ọ̀yá, lọ kọ́ lọ kọ́ lọ lọ. Ọ̀yá, gbà mí pátá kò lọ àwọn ogun yẹn. Ọ̀yá, àní gbà mí pátá kò lọ àwọn ogun yẹn pátá. Àní ẹ̀mí kọ́ bẹ̀ sí pẹ̀lú ogun yẹn. Ọ̀yá, gbà mí pátá kò lọ ogun. Àní gbogbo bí kébé àní tó ogun tí àmì tó kò sí. Àní gbogbo kébé tí àní ìdààmú ayé mi tó kò sí sẹ́. Olúwa, ọwọ́ agbára ni mo bèrè fún, ẹ̀yà lọ fi gbà pátá. Ìdókòwò ìwọ lọ́ba tó fi lọ́kàn gbà àní kí mọ̀ gbé wà nípò wà pẹ̀lú mi. Ẹ̀yà lọ gbà pátá kò lọ gba ogun yẹn sẹ́. Àní lọ gbà pátá kò lọ gbogbo tó ogun yẹn níbi tí wọ́n kò sẹ́ lórúkọ Jésù.
Olúwa, lọ run wọ́n dànù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, dìde ní ọ̀tun fún ìrànlọ́wọ́ mi tí a ti wá lọ. Ìwọ tó rántí mi ṣire nígbà gbogbo. Ọ̀yá, àní gbogbo ohunkóhun tí mo nílò láti mọ̀ fọ̀ nínú ògo, àní láti lè mọ̀ borí síwájú àti síwájú gbogbo tí ń ṣe ogun, àní gbogbo tí ń ṣe ohun tó ń ṣe ìyọlọ́dọ̀ ayé mi. Ẹ̀yà, wá túbọ̀ yọ̀ǹda fún pápátá jù àti wá lọ. Ayé mi kó tó mọ̀ fọ̀ togotogo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní wá túbọ̀ dìde ọ̀tún, àní torí ọ̀rọ̀ ayé mi, àní tógúntógún, tìjà tìjà tìjà. Ẹ̀yà, wá túbọ̀ mọ gbà mí pápátá ju bó ṣe gbà mí lọ. Wá túbọ̀ sọ bí daṣọ tó ṣe lórí wájà tí wá lọ. Ọ̀yá, àní ohun gbogbo tí ayé mi nílò, àní gbogbo tí mo nílò iṣẹ́, àní láti mọ̀ borí gbogbo tí ń ṣe ogun yòókù tó tún lè mọ̀ dìde, àní láti mọ̀ borí pápátá ìyẹ́ kó ogun tó fi tẹ̀lé tí wọ́n ti ṣẹ́ ni èyí tí èmi tí mo fọ̀ ní ògùn láì múra kan dání. Bàbá, ẹ̀yà gbowó mi wá yọ̀ǹda rẹ̀ fún mi ṣe. Ẹ̀yà yọ̀ǹda rẹ̀ fún pátá, ẹ̀yà yọ̀ǹda rẹ̀ fún pátá, ẹ̀yà yọ̀ǹda rẹ̀ fún pátá. Àní ayé mi akọ̀rọ̀ sí fọdún pátá. Ọ̀yá, akọba dìde, àní ọ̀tún lórí ọ̀rọ̀ ayé mi ṣe. Ọ̀yá, wá túbọ̀ dìde lọ́wọ́ fún, wá túbọ̀ kó mi, wá túbọ̀ yọ̀ǹda gbogbo táyé mi lò fún mi. Àní kí mo tó lọ borí ogun pátá, àní kí mo tó mọ̀ jáde agbára lórí ogun pátá lórúkọ Jésù. Bá túbọ̀ sí ní àṣepé tí wọ́n bá tún fi jọ lọ́rùn Olúwa, àìdìde tó lọ́rọ̀ ayé mi ṣe ẹ̀yà bá ti bẹ ní ọ̀run. Ọ̀yá, ló ṣàṣìpọ̀ ìlú ayé mi, àkí mo túbọ̀ tí yóò gbọ́ ògùn nígbà gbogbo ṣe bọ́ọ̀lù bọ́ọ̀lù. Bàbá, àní orúkọ Jésù Kristi, àní ogun yàgbé gbogbo tó àkí tó lè mọ̀ borí pátá, àní gbogbo tí mo láti lè mọ̀ borí pátá, gbogbo kó tó wá ti fẹ́ dìde síbi lẹ́yìn ogun tó wọ́n ti ṣiṣẹ́ fún mi. Olúwa, àkí ò lè mọ̀ bàbá yọ̀ǹda ìfún pátá. Ọ̀yá, gbé mi lábẹ́ síbi kábẹ́ kí mi ṣeré.
Bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, ẹ gbọ́ gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe ìṣeré mi, ibi gbogbo tẹ́ wà. Ọ̀yá, ẹ mọ pálàṣẹ fún yín, ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú ayé mi. Gbogbo ogun, gbogbo agbára, gbogbo ohunkóhun tó ń jà ìdá fi dè yín, iná tó dàpọ̀ mára, àní mo fi sọ wọ́n di òkú, wọ́n di aláìlágbára lórí ayé yín. Ẹ kúrò níbi yòókù òwú tẹ́ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ayé mi yá kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo, ìṣeré ayọ̀ mi yá kó bẹ̀rẹ̀ ní gbogbo ọ̀nà láì ní ìnira kankan nínú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi pàṣẹ ni mi ò dábàá o. Ọ̀yá, ẹ gbọ́ gbogbo tí ṣògo ayé mi, eré ayé mi, àyọ̀mọ́ mi ṣe dá mi ṣe nípa gbogbo pátá, àní gbogbo mi yóò kó òkè ní orúkọ Jésù. Ẹ kó níbẹ̀, ẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún sẹ́. Àní ẹ kó níbẹ̀, ẹ padà sún, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún wàhálà. Àní gbogbo tó jẹ́ yìí, gbogbo tó kàn yìí, gbogbo dáadáa, gbogbo bí tá ẹ̀ka ayé mọ́sẹ̀, àní.
Iná tó dàpọ̀ mára, àní mo fi bà mí jẹ́, àní mo fi sọ gbogbo ọjọ́ òkú, mo sọ gbogbo dára agbára, àní òun kò ní pàtàkì lórí ayé yín mọ́, àní láti dá dúró, àbí láti ayé mọ́, àní láti kàn yín mọ́, àbí láti bọ́ sọ yín mọ́. Èyí mo ṣe pàṣẹ ní orúkọ Jésù, ẹ kúrò níbi tẹ́ wá sẹ́, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi, ẹ kúrò níbi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Gbogbo tí ṣògo ayé mi, ayé mi ṣe dẹ́ gbogbo, àní kúrò níbi tẹ́ wá, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi, ẹ kúrò níbi tẹ́ wá, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa agbára àtàṣe, àní kúrò níbi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi, àní orúkọ Jésù pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti dúdú àti ẹ̀mí gígùn àti ìlera, àní kúrò níbi tẹ́ wá, àní bẹ̀rẹ̀ sí dúró fún pátá, àní kúrò níbi tẹ́ bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa iṣẹ́ àtàgbára Ọlọ́run alààyè, àní bẹ̀rẹ̀ sí dúró fún nípa agbára àtàṣe Ọlọ́run alààyè, àní pẹ̀lú ayọ̀ tó àti gbogbo, àní kúrò níbi tẹ́ wá, padà sọ ayé mi, àní bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa agbára àtàṣe Ọlọ́run alààyè, àní orúkọ Jésù Kristi, ayé mi àwọn ìfòyíṣẹ́ mi kọ́ tó àní gbogbo ẹ̀ ó ti rọ̀ fún láti mọ ìgbésẹ̀ báyìí, àní aṣọ rẹ̀ gbogbo, àní ó ti tèmi láì orúkọ Jésù, ìgbé ó ti tèmi láì orúkọ Jésù Kristi, ayé mi ọmọ ìdààmú àti ìkúrẹ̀ ìtúnṣe kankan mọ́tẹ́ ní orúkọ Jésù Kristi, àní kó ayé mi, ìrí ayé mi àti ọjọ́ ayé mi, ìṣẹ̀dá mi, àṣírí gbogbo, àní kó ìbísà tó pé àní gbogbo agbára tó darí gbogbo agbára tó ayé mọ́, màá tó kàn yà, àní gbogbo wọn tó bá dá, àní iná tó dàpọ̀ dà, àní mo ti jó gbogbo wọn pátá, ìdílé bá gbogbo wọn, ọkọ̀ kò ní pàtàkì lórí ayé mi mọ́, ọkọ̀ kò ní àṣẹ kan lórí ayé mọ́, àní kó àṣírí ayé mi, ẹbẹ̀ tí yóò fún nípa agbára àtàṣe lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi bí mo ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò mi nínú oṣù kẹwàá yìí àti ìtókù tọdún yìí parí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, ẹ̀yà àní gbogbo tíṣẹ́ mi ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ sẹ́, ètò pé àìní ti tèmi, ìrànlọ́wọ́ láti sórí wa àti ṣètò ọ̀rọ̀ àní tèmi, àti ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá sí tòrọ̀ àní tèmi, àti ìrànlọ́wọ́ láti sórí wa ní ti tèmi sẹ́, ìdààmú ìfòòró kò sí fún mi sẹ́, ọ̀yà àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, ọ̀yà ire ayọ̀ gbogbo ọ̀yà kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti mọ ṣe ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí búyọ togotogo tàṣí tàṣí agbára Ọlọ́run alààyè bọ́jọ́ sí búyọ láì sí ìdíwọ́ àti ní àkankan. Àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàṣí tàṣí agbára Ọlọ́run alààyè, àì gẹ́gẹ́ bí òrùn tó ń yọ, àì tí síta jẹ́ kò dáwọ́ pẹ̀lú àti agbára Ọlọ́run alààyè. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ẹ̀bẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi, àì gbogbo ẹ̀yin áńgẹ́lì ẹ̀bẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi sẹ́, àì ní gbogbo ọ̀nà ẹ̀bẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi, mo pa àṣẹ mi ọ̀dà ní orúkọ Jésù Kristi, àì ẹ̀bẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi.
Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi Ọ̀dàlábà mọ paláṣẹ ni, nítorí pé kí ni ìbínú ńlá lọ́lọ́run fi kọlu gbogbo tí í ṣe àkọ́bí nílẹ̀ Ísírẹ́lì, nílẹ̀ Egypt, láti lè mú àwọn ọmọ Ísírẹ́lì bọ́ lọ́wọ́ ogun pátápátá àti ìdààmú ayé wọn. Ìjẹ́ èmi náà ní Ọlọ́run ti ṣí ìwé ìrántí kan bí ó ti rántí mi ṣe rere, mo bọ́ lọ́wọ́ bó ti ń ṣe ogun àti ìdààmú pátápátá gbogbo èyí tí ẹ gbé dìde nítorí ti tèmi. Ọ̀yá gbogbo ẹ̀yin tí ẹ wá gbé ogun dìde nítorí tèmi, láti mọ ìdààmú ayé mi, láti mọ pa ayé mi, láti mọ ní ayé mi lára, láti mọ fòòró ayé mi, ìparun òjijì tó gbóná láìsí àánú, ya ó dé báyìí, ó kọlù báyìí, ẹ ṣòfò dànù tí agbára tagbára tilétilé tọ̀nà yín wá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, kì í ṣàbá. Ọ̀yá gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìkà ayé ló dá níra fún gbogbo ayé mi sẹ́, ẹ yóò kó wò kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, yóò kó wà kọ̀ọ̀kan mi. Ọ̀yá àní ikú gbóná àyítọ́ yáwọ́, ọ̀yá ọkọlù yọ pa irọ́ bàtà, àní ṣègbè dànù bàtà, àní nílẹ̀ Egypt ni gbogbo tí ṣàkọ́bí Ísírẹ́lì, àní wọ́n parun nípa ìbínú Ọlọ́run alààyè, àní láti mú káwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n bọ́ àríkú ọdún ogun àti ìdààmú àti ìfòòró ayé wọn nígbà tó lọ sí wọn. Ọlọ́run ti rántí bí wọ́n ṣe rere báyìí o, àní èmi ti bọ́ lọ́wọ́ gbogbo ogun títí àti ìdààmú ayé wa gbogbo èyí tí ẹ̀yẹ ìka ẹ̀yẹ ibi ẹ̀ búburú tẹ́ gbé dìde ni. Ẹ̀yà látàrí kò mú apàṣẹ ní orúkọ tó ṣe ibẹ̀ tí irun dànù àti ẹ̀yà àti gbogbo agbára yín, àní ìbínú Ọlọ́run alààyè, ọ̀yà ọkọ̀ lóye, àní ẹrun dànù, àní mo pàṣẹ ní àti ẹ̀yà àti lónìí ẹ̀bẹ̀ ṣòfò dànù, àní ẹ̀bẹ̀ sí dànù, ẹ̀jọ̀ ohun ìgbé, ẹ̀jọ̀ ohun àtẹ̀gbẹ́, ẹ̀jọ̀ ohun lọ, ẹ̀jọ̀ ohun tí ó ṣe má, àní orúkọ Jésù Kristi, àní ikú gbígbóná, idà mímú owó ọlọ́dún méjì, àní tí Ọlọ́run ọ̀yà ọ̀sà yẹn pàpàtà, àní ẹ̀sẹ̀ mi dànù, ètò pàṣẹ fìdí rẹ̀ ni pé àní oṣù àtàjọ gbọdọ̀ wà láyé, àní ẹrun dànù. Gbogbo ẹ̀yin tẹ́ pé ayé ògógó lórí ogun ayé mi, àjàkúrẹ́ tẹ́ pé ayé ọjọ́, àní láti mọ fa àní ayé mi, láti mọ gbogbo ayé mi, láti mọ ayé mi lára, àní Ọlọ́run ti rántí mi sí rere, èmi ti bọ́ lọ́gbọ́ tí ṣogun jíjà, èyí ti bọ́ lọ́gbọ́ tí dààmú, ìyẹn pé òpin ti dé bá ogun jíjà àti ìdààmú ayé mi pátá. Mo ti pàṣẹ ní ogún ṣe ẹrun dànù, ẹ ṣòfò dànù, ẹrun dànù, ẹ ṣòfò dànù, ẹni yòówù kó wù kẹjẹ mi yòówù kó wà, àní ẹrun dànù, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti àti gbogbo agbára pátá, ẹ̀yin tẹ́ kúrò ní àjọ lọ́nà àfọ̀gùn ayé mi, àní àkùrọ̀ ayé mi sẹ́, àní ẹrun dànù, ẹ̀fọ́ dànù orúkọ Jésù Kristi, àti tó pé mi ti gbà dáadáa, èmi ti rí ojú rẹ Ọlọ́run alẹ́, Ọlọ́run ti rántí mi sí rere, ó sì ti gbà mí, ó ti ṣẹ́gun wájà, ó ti gbé ogun tí ogun jíjà àti ìdààmú ayé mi ní orúkọ Jésù Kristi, àní yòówù kó jà, àní ẹrun dànù, ẹ̀fọ́ dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo rere ayọ̀ ọ̀tun àti ṣẹ́gun ńlá èyí tí ọ̀tun ti bẹ̀rẹ̀ sí ṣe inú ayé mi, tó ti bẹ̀rẹ̀ sí fi fún mi ní ọ̀tun. Ìjẹ́ pé èmi ò tún mọ ìdààmú àti ìpọ́njú mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, atóbijọ́, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Àìní fún gbogbo ogun tí wọ́n ṣe ní ayé mi, àìní fún gbogbo rere ayọ̀ tó lógo tó ga jùlọ ní ọ̀tun rere mi náà tí wọ́n tún gbé sínú ayé mi ni ètò ọ̀tún yọ̀dá fún mi láti mọ mú ayé mi fọ̀ nínú ògo, láti mọ ayé mi pàṣẹ nínú ògo, àìní láti sọ mi jẹni tó sọ̀rọ̀ tó ń ṣan bara nínú ògo. Ìjẹ́ pé àìní kò tún sí ogun kógun kan tó tún lè jẹ́ sí mi mọ́. Ìjẹ́ pé àìní ogun sí ayé mi, àìní ogun tó pàpàtà ìdààmú ayé mi, àìní ogun pàpàtà ti wá agbára tó fi jọ lọ́rùn. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé o. Alágbára, mo sọ wípé o ṣé fún òmìnira láì tí wọ́n fún mi tó fún iṣẹ́ mi, àyè tó mú àìdíra àtúrà tó dé bá ayé mi, tó mú dé bá iṣẹ́ mi wá. Ògo ni fún orúkọ rẹ, bàbá. Mo yọ lógo, Olúwa, àyè fún gbogbo ogun tí ayé mi tí wọ́n fún mi ṣe, fún bó ṣe ìdààmú àti ẹ̀gá ayé mi tí wọ́n fún mi ṣe. O ṣé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, àyè fún ògo àti gbéga ọ̀tun rere tí wọ́n mú bá ìwọ tí wọ́n tún mú wọnú ayé mi wá, àyè fún àwọn ẹlẹ́kọ̀ọ́ ògo rere mi tí wọ́n tún mú bàbá, mo sọ wípé o ṣé. Èyí mo ti ké Olúwa sọ́jà, ẹ̀yà mo gba ògo lọ, ẹ̀yà mo gba ìyìn lọ, ẹ̀yà mo gbògo lọ, ẹ̀yà mo gbà láti mọ jẹ́ agbára bó ṣe jẹ́ agbára rẹ, láti mọ ìfọ̀lá rẹ bó ṣe fẹ́, láti mọ fi tóbi rẹ bó ṣe fẹ́, jẹ́ gbogbo ògo tó mọ jẹ́ bó jẹ́ tirẹ̀. Olúwa, àní orúkọ Jésù, èyí náà mi mímọ́, agbára àṣà àtijọba tóbi rẹ láti mọ̀ sọ̀rọ̀ ìdìbò sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́, láti mọ̀ tó, láti mọ̀ dáadáa nígbà gbogbo, ọwọ́ ọ̀tún láti mọ̀ Nàìjíríà, láti mọ̀ gbèrò, láti mọ̀ sún ìṣúná ẹ̀kọ́ bó ṣe sún ẹ̀kọ́, kí gbogbo ògo yóò tó mọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀ lọ. Bàbá, àní orúkọ Jésù Kristi, ẹ̀yà mọ̀ gbogbo lọ bó ṣe gbogbo lọ, àmọ̀ jẹ́ ìgbà bó ṣe ìgbà jẹ́ kí ògo tó mọ̀ jẹ́ tirẹ̀. O ṣe torí pé ètí rí bẹ́ẹ̀. Ògo ní fún orúkọ rẹ, bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tó tún ṣe èmi àti ẹ̀yin lógo ní òtútún ní ọ̀tún yìí, nínú ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ sì mìíràn tá a tún ti mú yìí, èyí tí à ń tẹ̀síwájú rẹ̀ pẹ̀lú agbára àti oore ọ̀fẹ́ rẹ̀. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tó fi òpin sí ogun jíjà àti ìdààmú àti ìfòòró ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí àwọn ẹni kàwọn ẹni bẹni búburú ni èyí tí wọ́n gbé dìde lórí ọ̀rọ̀ ayé wa, èyí jẹ́ pé ọ̀kọ̀ọ̀kan tó lè gbére mọ́, nítorí pé gẹ́gẹ́ bó ṣe kọlù àwọn ará àkọ́bí nílẹ̀ Egypt, bẹ́ẹ̀ ni ó kọlù gbogbo wọn láì kù ẹyọ kan. Ògo sì máa jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má ṣe ká gbàgbé, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kíyèsára rẹ, mọ̀ ṣọ́ra gidi gan kó má bàa bọ́ sínú pápẹ́ Sátánì àti àrékérekè rẹ̀. Ó sì rí wípé ìgbà gbogbo èrè ayọ̀ máa jẹ́ tirẹ̀. Ìyẹn nìkan kọ́, ìjọba ọ̀run, ó rí wípé kí ni ó gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere, bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀, kó sì mọ yan fada. Èmi àti ẹ ní orúkọ Jésù Kristi, agbára àti okun tá a nílò, ọgbọ́n ìmọ̀ àti tá a nílò láti mọ́ lè bọ́ sínú pápẹ́ Sátánì láti lè ṣèjọba ọ̀run, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ayérayé. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá ọmọ, ẹ̀mí mímọ́, apanupọ̀ àti àwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ ìlànà gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepọ̀ pẹ̀lú ayé wa. Ayé wo tó mọ ìkorò àti ìdààmú mọ́. Bẹ́ẹ̀ ni ire ayọ̀ àfẹ́gbẹ́ yóò sì mọ̀ jẹ́ tiwa nígbà gbogbo. Ní gbogbo ọ̀nà, àmọ̀ tí inú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú ìgbà, inú ṣe bọ́nú ṣeré, inú bùkún bọ́nú bùkún. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí ló lógo fún wa lọ́pọ̀lọpọ̀, a rí àánú gbà lọ́pọ̀lọpọ̀, a sì tayọ lọ́pọ̀lọpọ̀. Gbogbo ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run láì àti láì nínú ayé wa. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù wa lọ́wọ́ pẹ̀lú ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín.